Jésù Olúwa, a bẹ̀ ọ́ nínú àánú rẹ àti nínú ẹ̀jẹ̀ rẹ tí a ta sílẹ̀ lórí igi àgbélébòó fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ wa. Bàbá, dáríjì wá.
Ayé sí ayé ń relé, àgbàrá òjò gìrìgìrì ń sawó rèlú ọlọ́fin.
Ẹ wọlé ayò, ẹ wọ ọmọ.
Ntẹ́ bá bá wá sí ogun lẹ́ẹ̀dojúkọ, ntẹ́ bá bá wá léèwé ní kẹ́ ẹ fọkàn sí o.
Bí mo dúró, bí mo wúre.
Ìtẹ̀sẹ̀ ká má tanra wa, Ọlọ́run dá pé.
Ẹ kí wàá la pera wa lọ́rẹ̀ẹ́ fún tá a bá lè sọ tó bá ń dùn wá lọ́kàn.
Èmi àwa jẹ́ kí èsìkéṣì kan kó bá mi lórí ní kíní ó dòdì.
Kí ni nǹkan tó wà láàrin ìwọ àti Àlàbí nǹkan? Kí ló wà láàrin yín méjèèjì?
Ṣé o mọ̀ wípé ìfẹ́ dàbí odò tó ń ṣàn ni? Omi rẹ̀ ó tutù lára, ó dùn wò lójú, kódà tá a bá gbé mu, ó tutù dọ́kàn.
Omilàbí ń mọ̀ fìkan ṣẹ̀gbọ́n rẹ o.
Fátúrò tí mo wù mí lọ́mọ ọkùnrin o.
Ìtẹ́ Olúwa kì í ṣe òjẹ́ dáṣọ irú rẹ̀ ṣòro.
Gúnúgún kan pàkúrò lásán ni kò lè jẹ́ràn èèyàn láyé.
Ẹ dìde jókòó, tẹ́ bá fẹ́ gbọ́rọ̀ yìí, ẹ dáràn.
Ẹ mọ̀.
Ọlọ́pàá. Àwọn tí wọn ò tó a ni wọ́n máa parí ọ̀rọ̀ yìí.
Bàbá torí igi gbòdì, ó yẹ kí irú igi ọ̀hún lè sun iṣu fúnni jẹ.
Àkíkà, àkíkà.
Bí igi ọ̀hún bá wá kọ̀ tí ò sun iṣu fúnni jẹ, bàbá fi igi ọ̀hún ṣòfò, kò lè wọ̀ o.